Ọjọ́ kan pẹ̀lú Alhaji Lai Mohammed ní ẹ̀ka ìkọ́ṣẹ́ ìròyìn ti ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ University tó wà ní Àgọ́-Ìwòyè ní láti ṣe ìrúnisókè fún àwọn akẹ́kọ̀ọ́ yìí nípa lílo àwọn tí ó láàmìlaaka tí wọ́n jẹ́ agbódegbà fún ìjọba tí wọ́n sì lo ìlànà iṣẹ́ wọn, ìyẹn ti ìlúkoro, láti lè mú kí nǹkan túbọ̀ ṣẹnure fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá Alhaji Lai Mohammed tí ó jẹ́ alukoro ẹgbẹ́ òṣèlú alátakò tẹ́lẹ̀ kó tó di alukoro ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. Alhaji Lai Mohammed, nígbà tí ó ń bá àwọn akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀, ṣàlàyé pé òun ti wà lẹ́nu iṣẹ́ ìlúkoro yìí fún ọdún tó lé ní 30. Ó ṣàlàyé pé oríṣiríṣi ìlànà ni òun lò lásìkò náà, pàápàá nígbà tí ó ń gbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú Action Congress, Action Congress of Nigeria àti APC, tó sì lo agbára ọ̀rọ̀ láti ṣe ìtúpalẹ̀ àwọn ètò àti ìlànà ìjọba tó wà lóde lásìkò náà fún àwọn aráàlú láti mọ̀ nípa rẹ̀ dáadáa. Ó wá rọ àwọn akẹ́kọ̀ọ́ náà láti ṣe àmúlò ọgbọ́n orí àti ìkónimọ́ra àti àwọn ìlànà míì láti fọmọyọ lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. Àwọn akẹ́kọ̀ọ́ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ṣàlàyé pé àwọn ti rí ìrúnisókè gbà láti ọ̀dọ̀ Alhaji Lai Mohammed látàrí pé gbogbo ọ̀rọ̀ tó bá wọn sọ yìí ni ó yé wọn yékéyéké. Ẹ̀ka ètò ìkọ́ni nípa ti ìmọ̀ ìròyìn ti ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ University Àgọ́-Ìwòyè ṣàlàyé pé àpéjọpọ̀ yìí ni wọ́n gbé kalẹ̀ láti ṣe ìmọrírì Alhaji Lai Mohammed, pàápàá fún akitiyan àti láti ṣe àlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ àwọn akitiyan tí Alhaji náà ti kó sí ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.